Sọ fún yín bẹ́ẹ̀ ti lò ó. Ẹ bá ti da díẹ̀ sínú omi, ẹ wàá fi wọ́n gbogbo ilé rẹ, bá ti fi wọ́n díẹ̀ tó bá wá kù, díẹ̀ tó bá kù, ẹ jẹ́ ń pè yín padà. Obìnrin tó ti kálí wálé láàyè kí sí lọ́rọ̀ gbọ́ báyìí. Yóò dáa lọ́wọ́ mi. Ọkùnrin mẹ́wàá ló kó wáyé. Ọkọ mi gbọ́ yìí. Yà sí gbọ́ ọkọ mi.
70 years old man.
Ẹ ló bọ̀dá múrí.
Ẹ ló àfẹ́ káàsán.
Bọ̀dá múrí.
Mo ń ta yín lóhùn àfàṣẹ.
Ibo lẹ wà? Ibo lẹ wà?
Mo wà, kí ló ṣẹlẹ̀?
Iná ti ń jónu lé yín o.
Iná kẹ̀?
Ìyàwó yín.
Ìyàwó mi?
Ìyàwó yín sẹ́ẹ̀.
Ẹ kí ló ṣe é?
Ọkùnrin bíi 10 ló kó wọnú ilé tán ń bá a sùn lọ́wọ́ báyìí.
Ẹ ṣé àfà, èmi mò ń bá nǹkan mi wí, ẹ ṣe gan kó fòfó.
Ẹ̀yin náà lẹ́ ń ká ìyàwó yín gbà pé èèyàn 10 ń kàn.
Ah ah.
Ẹ má bínú o, èmi ní sọ fún yín.
Ẹ ṣe ẹ̀kọ́ àìníṣẹ́.
Your mouth and tell somebody. And you are proud.
Bọ̀dá múrí náà yà wèrè.
Ayé, ayé àkàmọ́ra.